Welcome to Jumoke Odetola YouTube channel, where we serve premium and unique content only. This is the voice behind the channel. Before you go further, please click the subscribe button. After watching, remember to drop a comment, click the like button, share, and tell a friend about this channel. Thank you.
Ah, what's that now?
What is what?
Ah, stop.
Stop.
Ẹ dẹ̀ dáyà já mi.
Bíi ti báwo?
Stop. Ẹ wo. Èmi ti fẹ́ máa lọ, mo ti pé ẹni tó máa wá gbé mi.
Níbo lọ?
Mo ń lọ sí hostel padà.
Hostel báwo sùn?
Ah, ẹ káì náà, ẹ káì.
Káì bíi ti báwo? Ah, ah, ṣé kò yẹ kó ti yé ẹ ni?
Ah, kí ló ń yé mi?
Wà wá lọ bẹ́ẹ̀ yẹn.
Ah, I don't, wait, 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 ẹ jọ̀ọ́, wait, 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 please. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé kan lè fún mi ní.
Kí ni?
Ẹ jẹ́ kí mi àti yín sọ̀rọ̀ náà, as ẹ move, ẹ move, nǹkan kàn mí níbi ìtàn mi.
Kí ló ń fa mi?
Wait, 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 wait.
Ìtàn nìkan ló ṣì ń fa ẹ.
Ẹ dúró.
Ní kí ni?
Ẹ dúró, this is it.
Fún òyìnbó sílẹ̀ ṣùgbọ́n.
Oh, no, wait, wait, wait now.
Kí ni?
Jọ ẹ wá sí mi, ẹ stop me, like nǹkan tẹ̀ ń ṣe yìí náà. Ah, kí ni ìtumọ̀ gbogbo ilé? Ṣé ẹ dẹ̀ ń fọwọ́ pa mí lára? Ẹ̀ ń fọwọ́ pa mí lára, ẹ̀ ń gbé tán sí, ẹ̀ ń gbé kinní sí mi nítan.
Are you alright?
Am I alright? In what way? Ẹ má jẹ́ káyà mi já mi like ẹ̀
Kí ló ń bá ẹ lẹ́rù ní kí ni? Ṣé ò ṣe rí ni? Ìlú wa ni kí má bá má jẹ́ kí.
Wait, wait, ẹ ní sùúrù. Hope it's not what I'm thinking.
It is what you are thinking. Ní kí ni?
Ah, ẹ ní sùúrù.
Tó tẹ̀lé. Mo ṣé mo fògùn pé ẹ síbi ni máa lọ wọlé ni.
Ẹ fògùn pé mí náà bó tèmi kàn feel pé èmi àti.
Ó fi pé kí ni?
Ó fi pa connect pé èmi àti yín àlejò jẹ́ ọ̀rẹ́, maybe friends, maybe whatever, G. I have a lot of friends like that tó yẹ pé àjọ máa jáde bọ̀ kò sí nǹkan kan tó máa ti ibẹ̀ jáde.
Connection yẹn gangan látòrí ẹ̀ wá.
Ẹ ní sùúrù.
Connection yẹn ni kí ni?
Ẹ ní sùúrù, stop, stop, stop. Wait, wait, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. As in, ṣé tó bá ti wà jẹ́ pé mo sọ fún yín pé ó yá, ó ti yá náà nìyẹn, máa la tán mi. Àyà yín ò dẹ̀ ní já.
Mi ì nílò lásán.
No, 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 no.
Kò ń ṣe pé lílọ lásán máa kó wọnú ẹ̀.
Ẹ máa kó wọ bò.
Gidi.
Ẹ dúró, àyà yín ò tiẹ̀ já, ẹ̀ mọ̀ bóyá àjẹ́ ni mí, bóyá màmí wọ̀tá ni mí. Ṣé pàdé mi, ṣe mọ̀ mí rí tẹ́lẹ̀?
Beautiful. Ṣé tó bá jáde, èmi gan oṣó. Oṣó dẹ̀ lọ́kọ́ àjẹ́.
Ah, ẹ stop, jọ. I don't like it o, I don't like it.
You don't like
I don't like it. Ẹ fi mi sílẹ̀ jọ. Stop.
Àbí kò fẹ́ dà fún ẹni, kò fẹ́ yẹ ẹni.
Ọ̀gá, calm down, you dey press lappy, ò ń gbá mága, èmi náà dẹ̀ ti gba ẹ̀, ó ti lọ nìyẹn, gbàgbé ẹ̀. Ah.
Sórí gbogbo òṣì tó sọ yẹn ò tiẹ̀ bá mi. Nǹkan tó bá mi ni pé Rolex mi àti fóònù mi tó jí ní mọ́tò mi méje máa gbà lọ. Kẹ̀tẹ̀ tó kúrò bí ni or else òkú ẹ̀yìn méjì máa gbé kúrò bí.
Farabalẹ̀, lóòótọ́ jẹ́ kí n sọ fún ẹ, iPhone ẹ àti Rolex ẹ ó ti wọ street, tó dẹ̀ ti dowó. Gbogbo owó tó kù nínú ẹ̀ gan-an kò tó 20,000.
Yé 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 yé, aláyé bàjẹ́ lọmọ yìí o. Kò fẹ́ yẹ yín ni. Dúró, Rolex mi ló ta kó tó náwó ẹ̀kú 20,000 bí ní wọn kò fẹ́ dà fún ẹni.
Farabalẹ̀, kò lè tó yẹn náà, Pariwo.
Rolex olówó iyebíye. Kò ní yẹ.
Kí ló tó fi ń pariwo? Kò lè tó yẹn náà.
Má ṣe fẹ́
Ṣé Rolex àti iPhone, iPhone tó tiẹ̀ dá.
Wèrè wọ́n tún pè mí
Ní.
Níbo? Níbo?
Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀. Káyọ̀dé, Káyọ̀dé. Níní kò dáhùn, kò dáhùn, kò dáhùn, kò dáhùn, kò dáhùn. Ọmọdé àpótí, ṣé kìí ṣe àpótí kú? Ó ti kú, ó ti kú, ó ti kú. Ṣé? Ha!
Ṣe nǹkan tá a ṣe lọ, kò sí nǹkan tó máa wọrí tiẹ̀.
Nísùúrù, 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 nísùúrù.
Oh babe, kò sí nǹkan bí kò, there's nothing here now. Kò sí nǹkan kan bí, jẹ́ ká máa lọ.
Kọ́kọ́ jábọ́, mo fẹ́ wo.
Máa bọ̀, já máa lọ jọ.
Nǹkan dùn sẹ́yìn kọjá.
Sit there. Yeah. Don't you dare move.
Ha!
Shh.
Ẹ jọ̀ọ́, ẹ má.
Quiet. Okay. Tí mo bá tún gbọ́ pín lẹ́nu ẹ̀, máa fi bọ̀ fọ́ orí ẹ̀ dànù.
Yes, sir.
Wo wo wo, mi wá ṣeré o.
Okay, sir.
O ti gbọ́ mi báyìí.
Yes, sir.
Ẹ̀yin mélòó wà bí? Ẹ̀yin mélòó wà bí? Àwọn ọmọ yín kọ́.
Kò sọ́mọ kankan around.
Ṣé ń wine mi ni?
Àwọn méjèèjì nìkan náà.
Good. Oh yeah. Move. Stop looking at me. Move.
Máa bọ̀, baby, baby.
Shh. Tẹ́ bá play smart, máa fi bọ̀ dísọ́ọ̀bù yẹn dànù sá. Máa play smart. Ṣé o gbọ́ mi?
Yes, sir.
Ẹ jókòó. Ó yá, ẹ pa fóònù ọwọ́ yín kẹ́ bá mi kó.
Sir.
Ẹ pa fóònù ọwọ́ yín kẹ́ bá mi kó.
Okay, sir. Yes, sir.
Dá mi lóhùn. Guys, calm down. Mi ò ní intention láti disturb gbogbo fàkàràkì. Èmi náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Mo gentle. Mi ò wá síbí láti wá ṣe ẹnikẹ́ni léṣe. Àlàáfíà ló bá dé. Mo kàn fẹ́ farapamọ́ síbi díẹ̀ tí gbogbo sùúrùtù tó ń lọ níta yẹn bá ti calm down, tí coast ti clear, máa bá tèmi lọ. Ẹ̀yin náà dẹ̀ ṣe kínní, ẹ máa padà sí gbogbo fàkàràkì yìí. Oyè the manner. Àmọ́ tẹ bá fẹ́ try láti whine mi, èmi náà whine yín. Tẹ bá try láti ṣàkóbá fún mi tó mọ̀ pé mo wà níbí. Ṣé rí kíní tó wà lọ́wọ́ mi? English, mo gbọ́ grammar kan. One grammar from this, you guys are gone too soon. Ṣó yé wa? Ẹ gbọ́ abẹ́ down.
Yes.
The manner, pàdé mi, man of the house. Má lọ try láti ṣe bí Van Damme. Jẹ́ kó rí pé kò cooperate.
Ma cooperate.
Nice.
I ma cooperate.
Like ẹ. Àtìgbà tí mo ti wọ bí ni mo ti like ẹ. Ṣé dẹ̀ ti gbọ́ báyẹn mọ́ mi wá? Àpáta pépéré ń pè. Wọ́n láwọn kẹ́ máa cooperate. Ẹ̀yin náà kẹ́ ṣe kí ni ìgbọràn sọ́kọ yín lẹ́nu. Kẹ́ ṣe bí obìnrin rere. Kí gbogbo nǹkan kó dẹ̀ lọ ní kíni o, ìrọ̀wọ́rọsẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìwé mímọ́. Decently and in order. Ṣó yé wa? Ẹlẹ́rìn ìtura ká. Ọ̀gá. Ráńpẹ́ ńlá gùn. Ọ̀gá, mo like apartment yẹn, ó make sense gan. It will soon be over. Calm down. Ṣó yé?
Ṣé wàá okay? Ẹ sure? Ọ̀gá, ṣá calm down. It will soon be over. Eh? Tìmánà àfààná bá wa tán AC. Ìtì pọ̀ tẹ̀ ṣe wá lálejò díẹ̀. Ah, màmá, ẹ ṣé torí bó ṣe bá dé, ẹ tí ẹ lè fẹ́ ṣe wá lálejò kẹ́ bá wá something ẹ gbogbo ẹ ṣe bó ṣe gbóná ẹ ká fi cool down, ká fi step ẹ wá wá strong thing now.
Coke àbí Fanta?
Ṣé ẹ̀ ń wá ní ni? A ní strong thing tó máa jẹ́ ká wà alright.
Ẹ má bínú, a ní irú ẹ̀ nílé. Ìgbàgbọ́ wa ò fààyè gbà.
Ah, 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 ah. Ẹ má bínú, my bad, my bad. Kọ́lọ́n kó dárí ẹ̀ṣẹ̀ jà wá. Ah, okay, kò sí wàhálà. Ta ni ẹ? Ṣé ẹ expect èèyàn ni?
Ọkọ mi ni.
Ọkọ ẹ̀. Táwa lòun? Ta lòun?
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́
She's my ex. Yes, she's my ex.
Eh? Ah, wait o. Ẹ kì í ṣe ọkọ àti ìyàwó. Ẹ? Ah, mo fọ́ o. Ẹ dúró náà. Wonder. Ó gbé ex ẹ wá sílé ọkọ ẹ. Ẹ̀yin méjì wá ń ṣe nǹkan tí ò dáa nílé ọkọ ẹ. Fákànà. Ah, mo tí mo kú mo gbé mo dáràn. Wait. Ah, ẹ̀yin obìnrin máa le o. Tó bá yá ń sìn, wọ́n á ní àwọn ọkùnrin adájú. Àmọ́ pé yẹn confirm. Àmọ́ ẹ̀yin obìnrin gangan lẹ kálá. Ẹ̀yin gangan ni makanaki. Ah, damn.
Ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú, ẹ ṣáà jẹ́ kí ìfẹ́ mi máa lọ. Ẹ ṣàánú mi, ọkọ mi ò gbọ́dọ̀ bá ń bí báyìí.
Kí àlè ẹ máa lọ, kó lè lọ sọ fún wọn níta pé mo wà bí àbí? Ṣé bèbí à ló pè mí, ọdẹ ló pè mí àbí? Kí ló ṣẹlẹ̀?
Kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀, ẹ wò, ẹ má jẹ́ ṣe sí i. Ẹ jẹ́ kó máa lọ kó.
Ọ̀pá tó pèpèrè ń pè. Ìjẹ́ máa fún ẹ lẹ́sẹ̀sáì tí ò necessary jókòó ẹ̀. Wo mi ò ṣe ọ̀dẹ̀. Kéèmí jẹ́ kí àlè ẹ jáde kó lè lọ polongo pé mo wà bí. Wèrè bíi tiẹ̀ ló pè mí àbí? Wo má jẹ́ kí n fìbọn fọ́ orí ẹ̀ dànù.
Ó dáa, bóyá kẹ́ wá sá pamọ́ síbì kan náà, kọ́kọ́ mi fi wọlé. Tó bá dẹ̀ ti wọlé tán, màá wá bẹ́ẹ̀ ṣe máa escape.
Yóò mú escape velocity. Kí èmi kó wá sá pamọ́. So that àlè ẹ á lè jáde síta lọ polongo fún ọ pé mo wà níbí àbí?
Rárá sir.
Kó tà kóró ká nímú, ṣó ń wá mi ni?
No, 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 ẹ̀yin méjèèjì náà lè máa sá pamọ́, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́.
Okay, that's good, that good, that good. Yeah, no, that, but wait. Tí anything bá go wrong, àti wọ, àtọkọ ẹ, àti mother fucker lè yìí máa fi ìbọn fóònù yín dànù ni. Kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ kó bàtà mi sọ̀rọ̀.
Ọ̀gá o, o lè wá di méjì báyìí. Matrimonial thief àti material thief. Ó lè ara tó lè ẹ̀mí. Ó ga.
Ah, ẹ sà, 500,000 lẹ́kọ̀ọ́ síbí.
Yes. Ẹnìkan kọ́ lẹ̀ ń bá ìrànlọ́wọ́ wá síbí báyìí. As a matter of fact, àwọn èèyàn pọ̀ tá à ń ṣèrànlọ́wọ́ fún. Mo kàn consider gbogbo wàhálà tẹ́ ti máa ṣe. Mo kẹ́ ti máa dààmú gidi gan. Mo ní kí n wò yín ṣe láàánú ni mo ṣe ní kí n fún yín ₦500,000.
Excuse me. Ó dàbí pé ẹ understand nǹkan tá à ń sọ. ₦20 million ni demand wa.
Yes.
And bẹ́ẹ̀ ṣe máa wá gé ₦20 million di 500,000 nǹkan tí kò yé mi. I mean, is that even a negotiation at all?
Point of correction, young woman. We are not here to negotiate. Àwa bí láti wá negotiate. Sórí owó tí wọ́n offer yín, it's out of ojú àánú Mr. Remi, right? So you are in no position to dictate to us. Okay? What you will just do ni pé ẹ máa accept that little token and be grateful to him.
What I'm even thinking is this. Tó bá yẹn pé tó bá.
Do not think anything. This money is an insult on us.
Yes, it's an insult.
And you will be hearing from us soonest.
Àlá mi àlá o, àlá mi dòrí ọmọkùnrin kan, ó lóun jáde, ó wá ń gun kẹ̀kẹ́, kò mọ̀ pé.
Ọkọ mi, ẹ pẹ̀lẹ́, ẹ kú rẹ̀.
How are you? Pẹ̀lẹ́. Ṣé wọ́n okay?
Ah, mo okay.
I was trying to call you. Your number was not reachable. Also switched off. Yeah. Mo tiẹ̀ ní kí n sọ fún ẹ pé mò ń bọ̀ nílé o, but mo ṣàṣe ń try, ó kàn sọ fún mi not reachable, not reachable.
Ah.
You know?
Mo mọ̀ọ́mọ̀ pa fún mi ni torí pé mo fẹ́ jí lóru láti gbàdúrà. Kristẹni má tí ì wá sí mi, gbọ́ báńgẹ́lì rẹ ti ń wí wípé láàárín ọ̀tá ló wà, máa ṣọ́ra.
Mo mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ìyá àdúrà.
Bọ̀ ìwọ gan náà ò tiẹ̀ wá sọ fún mi pé ò ń bọ̀.
Ṣé o mọ contract tá à ń bid fún yẹn? Gbà tá à rí green light wọn, mo kàn wó pé wọ́n jẹ́ ká hands off jàre.
Ah. A máa gbàdúrà, green light máa wà lágbára Ọlọ́run.
A tún máa gbàdúrà fún yẹn náà.
Ọlọ́run ò ṣohun tì. Ah, green light máa wà.
Ah, okay o.
Green light máa wà, ó gbọ́dọ̀ wà ní.
Àmín Jésù.
Kò sí nǹkan tádúrà ò lè ṣe. Ìwọ ṣáà ti nígbàgbọ́.
Ah, dear, wo. Iṣẹ́ tèmi ń ṣe ní ìgbàgbọ́ tèmi. Ìwọ náà ti mọ̀ pé right from day one, èmi ò gbàgbọ́ nínú anything tèmi ò bá ti rí physically báyìí. Oh.
Miracle is real.
Yeah, I know, I know. Wo nǹkan tó bá mi. Ó ju owó tá a sọ yìí lọ. Ebi ló pa mí jù, bá mi wá nǹkan tí mo lè jẹ.
Ọkọ mi, ó mọ̀ pé mi ì mọ̀ pò ń bọ̀. So kò sí nǹkan kan nílẹ̀. Kò sóúnjẹ ńlẹ̀.
Ah, má má sọ yẹn jọ, ṣàánú mi.
Ó ṣe lọ freshen up now.
Oh, God.
While you're doing that, èmi á bọ́ sí kitchen, màá lè ṣe oúnjẹ fún ẹ.
Okay.
Yeah.
Ah, man. Oya.
Then ó máa better kó call àwọn people yẹn láàárọ̀ ọ̀la. Tó bá call wọn tán bá gbé, send mail sí wọn as a reminder. Ó ò feel bẹ́ẹ̀.
Tí mímì ti kọ́ọ̀lì, gbogbo ètò ń sọ yìí, gbogbo ẹ̀ mo ti ṣe, ó ti sú mi jàre. Nítorí ẹ̀gbọ́n náà la ṣe ń sọ. But if you insist, I will still try my luck. I will still give them a call.
You have to hold on to your belief. Má lose hope.
Ẹ̀yin ọmọ
Má lose faith.
Ìgbà tí àwọn bá ti ń kọ́.
Ẹ̀yẹ fóun tó dá yangàn. Torí pé lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà yìí hùwà ìbàjẹ́ o. Àwọn ọmọdé àti máa pa àwọn lé. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àlọ́
The manner mo ṣe gbà ń sìn ni pé obìnrin gangan lè ṣù. Èṣù gangan dẹ̀ rí obìnrin tún ni. Confirm. Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọ́n ti gòkè?
Ẹ wọ́n ti gòkè, kí wá lóde?
Òkè sáyẹn mo ní.
Dáadáa ló ń ṣe ẹ̀. Ṣé fẹ́ máa wá ẹ̀mí ni?
Ó sá.
Wo a lọ anywhere. Ó dìgbà tó bá tó confirm pé coast clear níta. Òun fúnra rẹ̀ ló máa lead wa lọ. Ṣó yé?
Ó sì yé mi sá.
Kò ṣe kiri, kò ṣe calming.
Okay, sir.
Calm down.
Down.
Àjọ wa ń bí ni.
Okay, sir.
Ìwọ lọ park mọ́tò ẹ̀ sí.
Sir, ṣé mi?
Èmi ni. Ṣoṣo.
Sorry, sir. Sorry. Ibo ni kí lẹ pè, sorry?
Àlàyé.
Okay. Ibi ọ̀kan iwájú ilé wọn ni mo park sí.
Ah, Dìmọ́nà. O ti ṣe púpúròǹpù, o ti gbàgbé mọ́tò. Ọláyé ẹ̀. We dey here together.
Ẹ jọ̀ọ́ sir.
Shh.
Ọkọ ẹ wà lókè, ẹ jọ̀ọ́, ẹ má bàyé mi jẹ́, jọ̀ọ́.
Tí ma gbọ́ anything, tí ma gbọ́ anything lẹ́nu ẹ̀, máa dissolve orí ẹ̀ pẹ̀lú.
Okay, sir.
Rọra calm.
Okay. Calm. Okay, sir.
O mọ̀ yẹn tẹ́lẹ̀ ló ń gbóyún gbòkú.
Ah, no, no, sir. Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé mi. Láyé mi.
Left to me, èmi ti hands up, but.
Kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ọlọ́run kò ṣe ohun tí bá wa ṣe. Ọkọ mi, ṣé ìwà lọ freshen up kémi lọ ṣe oúnjẹ?
Ah, ó máa better. Ó dà pé ìfẹ́ máa fi style pa mí. Ó ṣe gan.
Ṣé ìwà wá jẹ nísàlẹ̀ àbí kí n gbé wá báyìí?
No, this place is okay. Jẹ́ má stress ẹ. So that if I go jáde bedroom, I just eat it. Ó ṣe díẹ̀.
Okay.
All right. Ooh la la. My G, ṣolówó. Ṣolówó tó lè spend on you.
Oya, oya, ẹ máa bọ̀.
Ṣé kò sí clear?
Yeah, ó ti clear.
Wo, wo, wo. Ó dẹ́ ẹ lójú. Èmi ò kánjú o. Lọ jókòó tí ọkọ ẹ, tí coast bá ti clear, máa máa lọ.
Wọ́n ní coast clear, ẹ jẹ́ ká máa lọ.
Nǹkan ṣe ẹ́.
Sorry, sir.
Ìwọ ni mò ń bá sọ̀rọ̀ ni. Mo bẹ́ sọ̀rọ̀.
Bọ́dá, bọ́dá, ẹ má worry, èmi ni mo nílé, àdúgbò mi náà lélẹ̀. Coast clear, kò sáriwo, kò sí nǹkan kan mọ́. Ẹ máa bọ̀, ẹ jẹ́ ká lọ.
Ló lélẹ̀. Jẹ́ ká mọ̀ ọkọ tá à ń ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ níbí? Ẹni sùúrù. Wúrà. Kí ló tẹ̀ ń yọ kiri gbogbo inú ilé? Àwọn olélè. Ah, Fẹ́mi. Ah, Wúrà. Kí ni Fẹ́mi ṣe ní inú ilé? Dẹ́ta tún lélẹ̀. Ẹ jọ̀ọ́.
Keep quiet.
Yíbọn. Wúrà.
Mo ní kó dákẹ́. Tí n bá tún gbọ́ anything lẹ́nu, màá fìbọn fọ́ orí ẹ̀ dànù. Now tell me, ìgbà tó ń bọ̀, o ò ṣàkíyèsí nǹkan kan ládùúgbò?
Mi ò ṣàkíyèsí nǹkan kan, mi ò gbọ́ nǹkan kan, mi ò rí nǹkan kan, ẹ jọ̀ọ́.
O ò ṣàkíyèsí pé wọ́n ń wá èèyàn kankan ládùúgbò bí?
Wọ́n ní wọ́n ń wá olè, olè kan wà àdúgbò.
Oh, nice one. A jẹ́ pé wọ́n ṣì ń wá mi nìyẹn. Èmi lẹni tó ń wá. That means pé coast ò tí clear nìyẹn.
Okay.
A jẹ́ pé màá ṣe farapamọ́ síbi. Tí coast bá ti clear níta, then I will leave.
Okay.
Tí ìjà bá ti rẹ̀ wọ́n, màá máa lọ.
Okay.
But for now, lady and gentlemen, a jẹ́ pé it's about to go down. We will be here for quite a long time.
Ọ̀rọ̀ yìí ti pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di
Ẹ̀gbọ́n, ẹ fún mi ní fóònù.
Ìtìjú.
Give me your phone. Ẹ ṣé gan ni sá. Báwo ni woman ṣe jẹ́ sí yín?
Ìyàwó mi ni.
Ẹ wò dáadáa o.
Bẹ́ẹ̀, ìyàwó mi.
Tẹ́ ẹ fẹ́ sílé. Okay. Ṣé ẹ mọ man yìí?
Mo mọ̀. Ó ti fẹ́ ìyàwó mi rí, ex ìyàwó mi.
Past participle. Ex ìyàwó yín. Wọ́n ti fẹ́ra rí. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé wọ́n ti fẹ́ra rí tẹ́ ẹ rò ká ní past tense ni? It is still present tense. Continuous tense. Future tense. Ṣé ẹ mọ̀ pé wọ́n ṣì ń rúnra wọn? Wọ́n ṣì ń fa kánákì ara wọn.
Jẹ́ o gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Àlàyé.
Dẹ̀ sọ̀rọ̀ o gbọ́ gbogbo accusation yẹn. Deny it now.
It's okay. Ẹ farabalẹ̀.
Àbúrò ni.
Actually,
Ilé.
Nice introduction. It's a pleasure meeting you. Ẹ jẹ́ kí èmi náà wá introduce ara mi sí yín báyìí. Nígbà tẹ́yìn tí mọ́ra yín tán. Ṣeré mi tẹ́ ń wò yìí, iṣẹ́ olè lèmi ń ṣe. Mo kàwé díẹ̀, àti jẹ àti mu tí ò tí jọra wọn ló jẹ́ kí n máa wọ́gbọ́n dá sí pé kí n gbà lọ́wọ́ èyí tó ní tó pọ̀. As in give and take lọ́yọ̀ rí ayé, no room for stinginess. Àmọ́ ẹ̀gbọ́n, Ọlọ́run fi mí ṣe sábà bí yín lálẹ́ yìí. Èmi ni áńgẹ́lì tọ́lọ́run rán sí yín lálẹ́. Torí tí iṣẹ́ ò bá gbé mi débi, ẹ̀yin ò ní mọ̀ pé ẹranko ńlá búburú yìí ó ń wá iṣu yín jẹ lẹ́yìn, ó ń mú ìyàwó yín mọ́lé nígbà tẹ́yin ò bá sí nílé. Ó ti sọ ìyàwó yín di cracker, ó ń crack ẹ̀, ó ń fà kànáàkì ẹ̀.
Gbogbo eléyìí ò necessary.
Ṣé o fẹ́ kí n fìbọn waste ẹ ni? Ah, ṣé ìwọ kọ́ ni mo bẹ́ẹ̀ méjì bá tí mo wọlé ni? Tẹ́ ń wòtòwòtò ara yín, tẹ́ ń fa kànáàkì ara yín. Ha! Ha! Ara yé, ìyàwó yín gbádùn David yín ju Gòláyátì tẹ̀yìn lọ. Bàbá, ẹ̀gbọ́n, ṣé ń gbọ́ mi? Èmi ni màláìkà tọ́lọ́run fi ṣe sábà bí yín lálẹ́. Wọ́n máa ń sọ pé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀, mi mọ̀ bóyá Báíbù ló sọ, mi mọ̀ tó sọ ń bẹ̀. Òní lọ́jọ́ ti tèmi. Iṣẹ́ Ọlọ́run lèmi wá ṣe ń bí mo lè ti jíṣẹ́ tọ́lọ́run rán mi. Àmọ́ ìwọ Dìmánà, orí ẹ̀ dàrú ṣá. Ah, ìwọ náà mọ̀ pé unfortunate fellow ni ẹ́. Ah, Dáfídì ò bẹ̀rù, ó wọ Goliath den, ó dẹ̀ ń yàwó ẹ̀ wòtòwòtò mọ́nú ilé, ń mú bó ṣe wẹ̀ ń kí mọ́lẹ̀. Ah, ọjọ́ òkú òkè ṣòní ṣì wà wájú. Mi ò ní jàǹbá tí mo wá ṣe fún anybody bí o. Àlàáfíà ni mo wá wà. Mo lè ti jíṣẹ́ tọ́lọ́run rán mi. Tí coast bá ti clear, máa bá tèmi lọ. Kọ́ bá dẹ̀ wù yín kẹ́ ṣe fúnra yín. Àmọ́ for the meantime, jẹ́ ká enjoy party dáadáa. Ẹ̀gbọ́n ìjókòó dáadáa náà, kí ló ń ṣe yín?
A kì í kéré nídìí nǹkan ẹni.
Goliath yín náà tó bá ń function dáadáa, David ò ní máa rún yín mọ́lé. Ah, ẹ compose.
A kì í kéré o.
Ah.
Mo là kì í kéré nídìí nǹkan ẹni. A kì í kéré o. Àlọ́ o. Àlọ́ mi àlọ́ o. Àlọ́ mi dòrí ọmọkùnrin kan.
O ti fẹ́ rí. Àti ẹ̀gbọ́n, àgbọ̀ o ti fẹ́ rí. But she's married now.
Ó ló ń jáde, ó wá gun kẹ̀kẹ́.
She's married now. Ṣé o lè fi sílẹ̀ ni? O wá tó wá ní effrontery, o wá ń bá sùn nínú ilé ọkọ ẹ̀ lórí bẹ́ẹ̀dì mi.
Mọ̀ pé kékeré ló ń ṣe.
Ha! Tí n bá ṣetán pẹ̀lú ẹ̀wọ̀n ní dẹ́wọ̀n mọ́ wà láì. Nǹkan tí màá ṣe fún ẹ, o lè imagine ẹ̀.
Ẹ̀wù ìfẹ́ ní tó pẹ́ ẹ̀gúnnú lòun fẹ́ fi ṣẹran jẹ ló bá
Ibo ló ti rọ́kọ òṣì? Ta ló rọ́kọ rádaràda? Who's your husband? Ìwọ hypocrite rádaràda yìí. Ṣé bó náà ní? Ṣé bó náà ní? Wà ló fẹ́ ṣe òru. O ní jẹ́ kí n sùn lálẹ́. Wà á gbẹ́sìn sórí. Àṣẹ rádaràda tó ṣe lè. Jẹ́ kí ilẹ̀ mọ́. Jẹ́ kí ilẹ̀ mọ́ wà á di celebrity. Máa polongo ẹ káàkiri. I will call your parents. I will call your pastors. I will call everybody. You cheating religious housewife. Orí òró náà. Orí. Nonsense.
Bros, ẹ calm down, kò lè tó yẹn náà.
Ọ̀rẹ́ dà pẹ̀lú. Ọ̀rẹ́ dà pẹ̀lú. Ọtún.
Hey, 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 hey! Keep quiet. Just shut up. Fóònù. Kó dákẹ́. Kí ló ṣe yín gan-an? Ẹ wò, ẹ wò, ẹ wò. Gbogbo ariwo rádàdà tẹ̀ ń pa ẹ̀ kó kàn mí o. Mi ò ní kẹ́ máa para yín. Àmọ́ ẹ jẹ́ kí mi lọ náà. Tó bá wù yín kẹ́ para yín sílé. Ṣé gbọ́ mi? Tẹ́ ẹ bá pariwo, tẹ́ ẹ alert wọn níta pé mo ṣe wà níbí, kí wọ́n tó mú mi, màá fìbọn fọ́ orí gbogbo yín náà. Wọ́n rádaràdà ẹ̀. Wọ́n rádaràdà ò sì ní ẹnu láti sọ̀rọ̀. Ọjọ́ gbogbo tọmọ burúkú, ọjọ́ kan tó lóorun. Wọ́ ó lé ẹ̀mí.
Now, sit. Jókòó.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó dùn.
Shh. Ẹ̀gbọ́n, tí bá tún gbọ́ á lẹ́nu yín, máa dì sọ́wọ́ orí yín.
Ọ̀rọ̀ yìí ti pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di ó di
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sọ̀rọ̀ ní sir.
Ìtìjú dórí àgbàkodò.
Kò sọ̀rọ̀.
Suggestion bá ṣe máa kúrò bí ni mo fẹ́ mú wá sir.
Pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di
Mo ń gbọ́.
Ṣé rí 10 ló ti lù yìí.
ìtìjú dórí.
Òru dẹ̀ làwọn ọdẹ àdúgbò yìí máa ń jáde. Àwọn ọdẹ àdúgbò yìí dẹ̀ rèé. Kò gbèrègbè iná ọ̀mẹ́ni ó dáa. Ẹṣin ò kọkú, ó ní wọ́n o. Tá a bá fi lè di òru síbí báyìí, a ò ní lè lọ mọ́ o.
Kí ló wá suggest?
Ẹ jẹ́ ká máa lọ. Inú mọ́tò mi lẹ máa wà. Ṣé rí àwọn ará àdúgbò yìí wọ́n mọ̀ mí dáadáa. Tá a bá ń lọ, wọn ò ní dá mi dúró.
Hey, sorry o, àwọn ará àdúgbò mọ̀ ẹ́ dáadáa bí kí ló sọ ń sìn. So o ṣẹ̀ṣẹ̀ máa ṣe kínní, wọ́n ti dẹ́ ẹ̀ mọ́ ládùúgbò. So gbogbo ìgbà tí ìbá ti sí around, ìwọ ń wá, òun yọ wá sílé mi.
Àlàyé àṣírí ló ti rí yẹn. You dey trust woman, dey play. Wo, èmi lọ́lọ́run fi ṣe áńgẹ́lì fún ẹ lálẹ́. Now tó ti wá mọ̀ pé ìyàwó tó fẹ́ sílé cheating religious housewife ni, ògbólógbòó aṣẹ́wó ni. Wọ́n ní ọgbọ́n máa ń yá inú aṣiwèrè lónìí. Ọgbọ́n náà ti yanu tiẹ̀ lónìí ẹ báyìí. Àmọ́ nǹkan tá a máa ṣe rèé. Ṣé ń gbọ́ mi? Máa yìí, mi ò trust ẹ. Ojú ẹ jojú aláìmoore. Ojú ẹ jojú ẹni tó máa fi ojú olóore gúngi.
Not at all. Mi ò lè ṣe anything stupid.
Shh, keep quiet. A lè lọ tán sí kó ṣe ìjàmbá fún mi.
Mi ò lè ṣe anything stupid. Possible.
Mi ò trust ẹ. Mi ò lè trust ẹ. Láàárín gbogbo àwa tá a wà níbí, ìwọ ló dàbí ẹni pé o clean jù. Ìwọ ló dàbí ẹni pé o wà sinless, stainless. Ṣé ó dẹ̀ possible kéèyàn kan wà kó wà stainless? Eh? I can't trust you. Ìyàwó, apá tó pépéré ń pè, dìde. Lọ wá okùn wá. Move, move, move. Tó bá dẹ̀ ṣe anything stupid, àtọkọ àti àlè ẹ ló máa pàdánù lálẹ́. English ń tẹ̀lé ẹ lọ. Shh.
Bro, ẹ jọ̀ọ́, ẹ calm down. Ẹ wò, mi ò lè ṣe anything to hurt you. Ẹ jẹ̀bùrẹ́, ẹ jọ̀ọ́.
Hey, I can't trust you. Mi ò lè trust ẹ. Láàárín gbogbo àwa táwa ń bí, ìwọ nìkan ló dàbí ẹni pé o clean. Ìwọ nìkan ló dàbí ẹni pé o stainless. And that cannot be possible. So mi ò lè trust ẹ láyé. Ah, òun wá èmi ni. Ah, bingo ló fẹ́ dé ni. Come on, go and get me a thick rope, jàre. Tó bá pẹ́ jù, tó bá pẹ́ jù kó tó dé, máa waste ọkọ àtàlẹ́ ẹ̀sìn. Máa wo woman yìí náà. Wá jẹ́ lórí bẹ́ẹ̀dì ń sìn, ó máa smart. Ó ní kó lọ wókùn, ó lọ ń wá kí. Àtàràtà. And you, ẹ ṣe dàgbà tó. Small Lee wa ń kó yín lọ́bẹ̀ jẹ. Nice one. Oya, gbà lọ́wọ́ ẹ̀.
Sir?
Mo ní kó gbà lọ́wọ́ ẹ̀. Yeah. Fìdé.
But
Tie him up.
Àkìkéré.
Dé fún mi.
Nídìí nǹkan ẹni a kì í kéré o. Mo là kì í kéré nídìí nǹkan ẹni a kì í kéré o.
Àlàyé òun waste time.
Àlọ́ o, àlọ́ mi, àlọ́ o, àlọ́ mi dòrí ọmọkùnrin kan.
Now, wàá mú lọ sí yàrá tí ìyàwó ẹ̀ tí wàá mọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀. Ó yá, Goliath, dìde.
Olóhùn jáde, ó wá ń gun kẹ̀kẹ́, kò mọ̀ pé kéré ló ń ṣe.
Àlàyé, má jẹ́ kí n fìbọn gbé ẹ dìde.
Ẹ̀wí, ẹ̀wí, ẹ̀wí fẹ́ni tó pẹ́ gúnugún lòun fẹ́ fi ṣẹran jẹ bó bá ti dàgbà tán. Ṣé kò mọ̀ pé gúnugún ikú léwe?
Go inside. Ìyá tilẹ̀kùn yẹn.
Ẹni ipò ń fẹ́ pa gúnugún léwe, orí gúnugún lè má jẹ́ kó dàgbà o. Rò ó kó tó ṣe ajá tó.
Fún ní key. Fún ní key. Ìyàwó, gbà fóònù ẹ̀. Gbà tó kọ́ ẹ̀. Tá a bá ti lọ tán, tá a lè ẹ bá ti pè é pé a ti túká, pé mo ti fi sílẹ̀, o lè ṣílẹ̀kùn fọ́kọ ẹ̀. Gbọ́ àbọ̀ down. If you try anything stupid, wàá pàdánù àlè ẹ̀. Ó yá, move.
Mo fẹ́ wọ bàtà mi sir.
At your own risk. Lọ́wọ́ kí ni fún mi kò ní ṣó. Àlàyé down, you're wasting my time.
Yes, sir.
Ó yá. Lead the way. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń lọ yẹn, kẹ́ máa rẹ́rìn, kẹ́ máa smile. Ṣé ó yé yín? Ẹ máa ṣe anything stupid o. English ló wà lọ́wọ́ mi o.
A kì í kéré nídìí nǹkan ẹni, a kì í kéré.
Ẹ ṣe gan ni. Ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn, ẹ rẹ́rìn. Àpàtó pèpèrèpè ó ga jù.
Mo là kì í kéré nídìí nǹkan ẹni, a kì í kéré o.
Kí ló ṣẹlẹ̀ bá ọ̀rẹ́ ni wà náà? Kí ló máa ó yá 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 face forward. Má ṣe nonsense, English wà bí o. Ó dẹ̀ gbóyìnbó gan.
Àlọ́ o,
One shot like this. Ó lọ nìyẹn. Ó ṣàyẹ.
àlọ́ mi, àlọ́ o,
Àpàtó pèpèrèpè ọmọ àdúrà ga.
àlọ́ mi dòrí ọmọkùnrin kan. Olóhùn jáde, ó wá ń gun kẹ̀kẹ́.
Ṣáà rí bó ṣe wà. Àpàtó pèpèrèpè. Tí wọ́n máa fi dàárọ̀ láǹsì, ẹ̀ wá ti máa blow lórí gbogbo social media. Ẹ̀ á kàn máa rí ẹ lọ́tùn lósì gbàgbó. Ẹ̀ báwo ló ṣe máa like caption yẹn sí? Cheating religious housewife.
Ẹ wí fẹ́ni tó pẹ́ gúnugún
Ẹ̀ àwọn ará church yẹn gan, àwọn kò deep. Ó ga jù.
fẹ́ fi ṣẹran jẹ dàgbà tán.
Duana o, rẹ́rìn náà, rẹ́rìn náà. Àwọn àdúrà, àwọn àfàdúrà sí wa lọ yẹn. Thanks for the accommodation.
Ẹni ipò ń fẹ́ pa gúnugún léwe, orí gúnugún lè má jẹ́ kó dàgbà o. Rò ó kó tó ṣe ajá tó wọlé tẹkùn olóhùn tó gbójúlé. Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ yé fóun tó dá yangàn. Torí pé lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà yìí hùwà ìbàjẹ́ o. Àwọn ọmọdé àti máa pa àwọn lé. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ilé ayé ń burú sí i, àpò ń dá sí ni. Ayé dorí kodò, mo rórí olóńgbò látẹ. Mo ara parí ní sọ onígbàjámọ̀. Irú kí rèé, kàyéfì ńlá. Ọ̀rọ̀ yìí ti pèsè jẹ́.
Ó pèsè jẹ́ ọ̀rọ̀ di hun, ó di hun, ìtìjú dórí àgbàkodò. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di hun, ìtìjú dórí àgbàkodò. Ẹ̀sìn rẹ̀ o, ẹ̀sìn rẹ̀ o, fẹ́ díẹ̀ tó ṣù tí ò tọ́. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di hun, ó di hun, ìtìjú dórí àgbàkodò. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó pèsè jẹ́.
Àlàyé, jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe o. Ṣó yí ẹ? Ṣorí kíní tó wà níwájú mi, English náà ń pè. Grammatically, ó sound gan. Tó bá try láti ṣàkóbá fún mi, one grammar from here, you are gone to soup. Damn. Oya, oya. Cheer up, cheer up.
Ta ló ládùúgbò yìí? Ah, ta lélẹ̀?
The manner. Maren, Maren, Maren.
Àyè dúró jọ.
English wa.
Ta lélẹ̀? Àlàyé, ta lélẹ̀ sẹ̀?
Ah, kọ́mí kọ́mí.
Ah, ẹ̀gbọ́n yín ni.
Èmi ni, èmi ni, Fẹ́mi ni.
Àì má bínú, ẹ jọ̀ọ́ jàre. Ó ní olè kan tá à ń lé ni, òun ló yẹ kí n máa wò pé ta ló ń bọ̀ yìí.
Olè ládùúgbò yín yìí?
Àṣírí ni o. Kò ṣẹlẹ̀ rí, first time tó máa ṣẹlẹ̀ gan lélẹ̀, ó ń yé mi gan lẹ́nu gan gidi gidi. Kò sí wàhálà ẹ̀gbọ́n, ẹ lè máa lọ. Ọ̀rẹ́ yín kọ́ rèé?
Ọ̀rẹ́ mi ni.
Ṣé wàá pa? Ṣé wàá pa? Báwo ni?
Bẹ́ẹ̀ni.
Nice one.
Kò sí wàhálà, ẹ kọ́ lọ, ẹ kọ́ lọ, ẹ kọ́ ẹ fún wọn lẹ̀. Ará àdúgbò ní, ará àdúgbò ní, kò sí wàhálà náà. Ẹ wá lẹ̀ tí anybody níwájú, ẹ ká mọ̀ o.
Mo yìí ní nọ́mbà ẹ̀, máa pè ẹ́.
100.
Máa rí yín, máa rí yín, ẹ má worry. Má tún ti wá. All right then, ó dàbọ̀, pẹ̀lẹ́.
Ẹ̀gbọ́n Fẹ́mi. Ah, ọ̀gá. Wọ́n mú ẹ gan ládùúgbò ìṣá. Jọ kí wọ́n mú ẹ sí náà. Ẹ̀gbọ́n tó ń ṣe kíni, tó ń ṣe ìyàwó aládùúgbò wọn.
Ẹ sọ mi.
Ọmọ craze gan. Máa lọ, máa lọ, máa lọ, kò sí wàhálà. Ah, ọ̀gá. Máa lọ, kọjú síwájú. Tó bá make any mistake.
Ògbóyìnbó pé mi ò bá wọn.
Ah, nice one.
Ọ̀rọ̀ yìí ti pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di hun, ó di hun, ìtìjú dórí àgbàkodò.
Wúrà, tó bọ̀ ní sílẹ̀kùn fún mi.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́,
Wúrà! Wúrà, sílẹ̀kùn jọ.
ó pèsè jẹ́, ọ̀rọ̀ di hun.
Ìyá àdúrà, ìyá àdúrà, ìyá àdúrà tó gbálẹ̀ wọlé, tó gbé àlè wá sórí bẹ́ẹ̀, sílẹ̀kùn, Wúrà!
Ìtìjú dórí àgbàkodò. Ẹ̀sìn rẹ̀ o, ẹ̀sìn rẹ̀ o,
Má worry, má worry, àti sí ìlànà.
fẹ́ díẹ̀ tó ṣù tí ò tọ́. Ọ̀rọ̀ tí pèsè jẹ́,
Wúrà!
ó pèsè jẹ́, Ọ̀rọ̀ di
Wúrà, tó gbọ́ mi ni? Wúrà, tó dẹ̀ wá mẹ́yẹ̀ ọ̀dẹ̀ ń gbọ́hùn mi.
Ó di hun,
Wúrà!
Ìtìjú dórí àgbàkodò. Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di hun. Ìtìjú dórí àgbàkodò. Ẹ̀sìn rẹ̀ o, ẹ̀sìn rẹ̀ o, fẹ́ díẹ̀ tó ṣù tí ò tọ́.
Ọ̀rọ̀ tí pèsè jẹ́, ó pèsè jẹ́, ọ̀rọ̀ di hùn, ó di hùn, àkìkéré nídìí nǹkan ẹni, àkìkéré o. Mo là kìkéré nídìí nǹkan ẹni, àkìkéré o. Àlọ́ o, àlọ́ mi, àlọ́ o, àlọ́ mi dòrí ọmọkùnrin kan.
Wúrà, tó dẹ̀ ní sílẹ̀kùn fún mi. Wúrà! Wúrà, sílẹ̀kùn jọ! Wúrà! Wúrà! Ìyá àdúrà! Ìyá àdúrà! Ìyá àdúrà tó gbálẹ̀ wọlé, tó gbé àlè wá sórí bẹ́ẹ̀, sílẹ̀kùn, open this door for me. Wúrà! Ṣé o gbọ́ mi ni? Cheating religious woman. Báwo rí? Báwo rí? Àti sí Ìlọrin mama di celebrity. I will post, I will make sure all the bloggers in this one post your picture, post everything. Wúrà! Wúrà! Wúrà, ṣé o gbọ́ mi ni? Wúrà! Ṣé o dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn o dẹ̀ ń gbọ́hùn mi? Tí mo tó. Wúrà!
Ajá tó wọlé tẹkùn.
Wúrà! Wúrà!
Olóhùn tó
Ìyá àdúrà! Ìyá àdúrà! Ìyá àdúrà tó gbálẹ̀ wọlé, tó gbé àlè wá sórí bẹ́ẹ̀, sílẹ̀kùn, open this door for me. Wúrà! Ṣé o gbọ́ mi ni? Cheating religious woman. Báwo rí? Báwo rí? Àti sí Ìlọrin mama di celebrity. I will post, I will make sure all the bloggers in this one post your picture, post everything. Wúrà! Wúrà!
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́.
Wúrà, ṣé o gbọ́ mi ni? Wúrà! Ṣé o dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn o dẹ̀ ń gbọ́hùn mi? Tí mo tó.
Àpòǹdà sí ni.
Wúrà!
Ayédòrí kodò, mo rórí olóńgbò látẹ, mo ara parí ní sọ onígbàjá.
Ọkọ mi, káàbọ̀.
Irú
Mo ti ń pè ẹ́ látẹ̀ẹ̀kan, nọ́mbà ẹ̀ ò lọ. I've been worried.
Fóònù mi kú ni.
Ah, fóònù ẹ kú. Ah, are you fine? Ṣé o wà okay?
Mo wà okay.
But you don't look okay.
I'm good. I'm good. You know what I need to just right about now?
Kí ló fẹ́?
Kò bá mi get omi. That's all. That will be fine.
Omi.
Okay, yes, thank you.
Okay.
O ṣé.
Wúrà! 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 Ah, ah, ah. Wúrà! Wúrà ò lè dáhùn. Wúrà! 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 Ah. Wúrà! Ah. Wúrà! Wúrà! Wúrà yìí ni mo wá pẹ̀lú ẹ̀, Wúrà. Ah.
Fẹ́mi àti Ọpẹ́lóyè, àwọn ló tì mí mọ́lé. I was there for a very long time, but at a point mo rí pé ó dàbí pé wọ́n ti jáde kúrò nílé. So I started calling my wife to open the door, but kò dá mi lóhùn. Ah, ìgbà tó yá, mo wá dá sí agídí díẹ̀. I broke down the door. I shattered it. The door was shattered. So at a point, ìgbà tí ò wá dáhùn, mo láti dá ságídí. Mo wá bẹ̀rẹ̀ sí ń gbá ilẹ̀kùn yẹn gidi. So in the process, ilẹ̀kùn yẹn já. The door was shattered, so I was able to escape from the room. So ìgbà tí mo wá jáde nínú yàrá, mo wá bẹ̀rẹ̀ sí ń pariwo ìyàwó mi. Ah, she was not in the sitting room. I went upstairs. She was not there. I went to the room. I went to the toilet, everywhere. I searched the whole house.
Mi ò rí ìyàwó mi o. But eventually, mo rí nínú kitchen, nínú àgbàrá ẹ̀jẹ̀, wọ́n ti kó pamọ́ bẹ́ẹ̀. Mi ò mọ̀ pé Ọ̀gbẹ́ni Fẹ́mi yẹn àti olè yẹn, àwọn ló pa ìyàwó mi.
Ta ni Fẹ́mi yẹn, sir?
Ex ìyàwó mi. Ó máa ń wá sílé mi tí n bá ti sí nílé láti wá bá ìyàwó mi sùn. Olè yìí náà ló tú gbogbo àṣírí yìí síta. Òun ló jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Okay, sir. I see. Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè rí Fẹ́mi yẹn? I mean, I need his full name and his address. My name is Detective Olúwabímbá from Iran Police Station.
Orúkọ tèmi ni Kẹ́mi Ọlánìpẹ̀kun.
Okay.
Àwa láti wá invite him for questioning lórí ikú Mrs. Wúrà Adélájà.
Wúrà. Wúrà, Wúrà, Wúrà kú báwo? How? Like I don't get it.
Babe.
How? Yeah, that's my wife.
Hello?
All right, babe. Mo need láti tẹ̀lé àwọn people yìí lọ sí station wọn.
Station?
No, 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 it's not anything serious. Just for a very trivial, not anything serious. So I will be right back. Jẹ́ kí mi tètè bá wọn.
Kí ló mean by pé trivial? Please, what's happening? Can you ṣe lè sọ fún mi kí ló ṣẹlẹ̀ gangan?
No, mo dúpẹ́, mo dúpẹ́. I got this.
Come on, Babe.
right? No, ìsìn tí mo fẹ́ kó bá mi ṣe simple. You just, okay, o ní nọ́mbà Barrister Kunle now.
Yeah, mo ní.
So just call him. Come meet me ní area A, right? And I'll get it.
Babe, Tó bá lẹ́ni tí tó ṣẹlẹ̀, jẹ́ kí n mọ̀.
Huh? Oh, no.
You're going to the police station. What happened? Kí ló ṣẹlẹ̀?
No, baby, mo dúpẹ́, mo dúpẹ́. I got this, don't worry. Don't worry.
Really?
Yes, I.
Area kí lẹ pè?
Area A, A, yes.
Area A.
Ọkọ ẹ̀ ní ìwà àtìyàn kan lẹ́jọ́ tí wọ́n mọ́lé.
Ah, rárá, èmi kọ́ ni mo ti mọ́lé o. Olè tó abduct gbogbo àńjọ yẹn ló ti mọ́lé. Ó dẹ̀ Fèmí ṣe cover up jáde kúrò ládùúgbò wọn.
Kí ni ìwọ lọ ṣe nínú wọn?
Wúrà jẹ́ olólùfẹ́ mi àtijọ́. Èmi àti ẹ̀ dẹ̀ jọ máa ń gbádùn ara wa tọkọ bá ti sí nílé. Ìdí fọ́ọ̀nù yìí la wà tá a ti ń gbọ́ ariwo olè olè níta.
You are having fun with another person's wife. Nínú ilé ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sir.
Okay, go on.
Ṣàdédé la gbọ́, a gbọ́ ariwo. A dẹ̀ lọ sí living room wọn. Ìgbà tá a máa débẹ̀, a rí arákùnrin kan tó nàbọn sí wa. Ó ní pé òun ni adigunjalè tí wọ́n ń lé káàkiri àdúgbò, wípé òun fẹ́ sá pamọ́ sí ọ̀dọ̀ wọn. Ìdí eléyìí la wà tí ọkọ Wúrà fi dé, ìyẹn Mr. Charles. Ibẹ̀ làṣírí ti tú sí lọ́wọ́ pé ìyàwó ẹ̀ ń yàn àlè. Ẹ wo ọ̀gá ọlọ́pàá. Nǹkan tó mú bínú nìyẹn pẹ̀lú gbogbo ìkanra àti gbogbo ẹ̀ tó fi pàyàwó ẹ̀. Ó kàn fẹ́ yí dà lé mi lórí ni, ọ̀gá ọlọ́pàá.
So, nǹkan tó ń try àti sọ fún mi nísìnyí wípé olè yẹn kọ́ ló pa.
Rárá o, olè yẹn kọ́ ló pa. Torí pé olè yẹn, ó jẹ́ kí èmi àti Wúrà lọ sí ìdí gate. Ó jẹ́ kí Wúrà ṣí gate fẹ́mi àti òun. Bí Wúrà dẹ̀ ṣe padà lọ, ó padà lọ bọ́kọ ẹ̀ nínú ilé ni. Ìbínú yẹn ló jẹ́ kí ọkọ Wúrà ló jẹ́ kó pa. Ẹ wo, ọ̀gá ọlọ́pàá, tó bá jẹ́ pé mo tiẹ̀ wá fẹ́ pààyàn kankan gan, ṣé olólùfẹ́ mi ni màá wá pa ni? Ọkọ ẹ̀ ni màá pa, ìyẹn Mr. Charles. Nítorí pé òun gangan ló láṣìírí èmi àti Wúrà lọ́wọ́. Ọ̀gá Ọlọ́pàá. Wọ́n fẹ́ yí kíní ìdálé mi lórí ni. Èmi kọ́ ni mo pa Wúrà.
Níbo ló lè yẹn wà?
Ah, ó lè kẹ̀. Bó ṣe fi ìbọn sí mi jáde kúrò ní gbogbo àdúgbò wọn yẹn, òun ló ti fọ́n dàgbé, èmi ò mọ̀, ó ti lọ́ọ̀tì ẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni sà.
Mo dẹ̀ sure pé wà tó lè yẹn jọ ṣiṣẹ́ papọ̀.
Rárá sà.
Thank you.
Ṣẹ́rí, lóòótọ́ ní ìjẹta yẹn, ọ̀dọ̀ àwọn Túndé lèmi wà tí mo fi ń gbọ́ ariwo olè olè olè. Èmi, Túndé àti Olúwadẹ̀ bọ́tà wípé ká jáde sí wọn ò ká rí nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ládẹ̀ rí ẹni yẹn tó ń fo fence, but ilé tó wá fò gangan sí a lè explain.
So nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé o lè wá sádùúgbò yín yìí ní alẹ́ ìjẹta?
Bẹ́ẹ̀ni. Yes.
Ṣé rí mú?
Àrímú. Àrímú.
Bọ́ àdúgbò yín ni náà. Báwo ló ṣe wá escape? Àbí ará àta fẹ́ mọ àdúgbò yín ju yín lọ ni?
Ṣẹ̀rí, ní ìjẹta tá à ń sọ yìí, kò sí ná.
Okay.
So ó ṣeéṣe kó jẹ́ wípé ará ilé ni, ará àta ni, àwọn ò lè explain torí àárí ẹni yẹn gangan.
So nǹkan tẹ́ ń try láti sọ fún mi ni pé di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ rí olè yẹn mú?
Àtọ̀.
Ẹ dẹ̀ mọ̀ bó ṣe escape?
Àtẹ̀lé explain ní ara.
Okay, no problem.
All right.
Thanks for your time, sir.
Yes.
All right, sir.
All right.
Please take a seat.
Thank you.
Ẹ pẹ̀lẹ́, madam. Madam, mo lérò pé ẹ mọ̀ pé ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kàn yín.
Mo mọ̀, ṣùgbọ́n ọkọ mi ò lè pààyàn. Gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, bí olè ṣe ka mọ́lé àlè, bí olè ṣe fìbọn gbé jáde síta, gbogbo ẹ̀ pátá ló sọ fún mi.
So, madam, ẹ mọ̀ wípé ọkọ yín lọ sùn ti ìyàwó oníyàwó nínú ilé ọkọ ẹ̀?
Mo mọ̀, ex ẹ̀ ní Wúrà. Ó kàn jẹ́ pé ojú ọmọdé ò kúrò níbi tó ti he ìgbín àná ni. Àwọn méjèèjì date ara wọn fún ọdún 10 kó tó di pé wọ́n túká. Bó ṣe jẹ́ ń pé àwọn méjèèjì ti marry, wọn ò fira wọn sílẹ̀. Torí Fẹ́mi sọ fún mi, ó jẹ́ kó yé mi pé òun cheat pẹ̀lú ex òun. Fẹ́mi is not a bad person, he's a good man. Except the fact that he cheats with his ex, tí mo dẹ̀ mọ̀. Ṣùgbọ́n Fẹ́mi ò lè pààyàn. He can't even hurt a fly, trust me.
Madam, ẹ lérò wípé bóyá ọ̀rọ̀ kan ló lead sí argument láàrin àwọn méjèèjì tí ọkọ yín fi gún ní ọ̀bẹ pa?
Fẹ́mi, kì í ṣe Fẹ́mi tèmi. Mo máa ń provoke Fẹ́mi nínú ilé tó jẹ́ pé kò tiẹ̀ ní bọ́dà, kò tiẹ̀ ní ríro. Ká má tó wá sọ pé irú èèyàn bẹ́yẹn ló wá pààyàn. Fẹ́mi ò lè pààyàn.
All right, ma. Tí a bá tún ní àwọn ìbéèrè mìíràn tí a fẹ́ béèrè lọ́wọ́ yín ma, a máa pè yín.
Anytime, please.
Thank you.
Thank you.
Have a wonderful day, ma.
Thank you very much.
Mr. Charles, ìwádìí fi hàn wá wípé Fẹ́mi ò ní any reason láti pa ìyàwó yín.
Gbogbo nǹkan tí ẹ̀ ń sọ yìí kò yé mi. Kò ní reason láti pa ìyàwó mi báwo?
Officer, ṣe bí Fẹ́mi yìí àti olè ni mo sọ pé wọ́n fi ìbọn ká mi mọ́lé, wọ́n tún tì mí mọ́ yàrá. And by the time I came out, mo rí òkú ìyàwó mi nínú kitchen.
Ẹ sọ reason tí ẹ̀yin rí tí ẹ fi rò wípé Fẹ́mi lè pa ìyàwó yín. Mr. Charles, ẹ ti gbá ìyàwó yín lọ́rùn ọwọ́ mú. Ẹ ká wípé ó máa ń gbé ọkùnrin wá sí inú ilé yín. Ṣé ẹ mọ̀ pé ẹ lè tó kéèyàn bínú? Ìbínú dẹ̀kẹ̀rẹ̀ kò mọ̀ polówó òun lẹ́sẹ̀ ńlẹ̀.
Officer, gbogbo nǹkan tẹ́ ẹ wá ń sọ yìí kò fẹ́ yé èmi mọ́ o.
Mr. Charles Adelaja, everybody is a suspect. Fẹ́mi, olè àti ẹ̀yin. Pàápàá ẹ̀yin ni prime suspect. So, from now till further notice, you do not have a right to leave this town láì gbàṣẹ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Tá a máa fi parí investigation wa, sir.
Ibo lọ̀rọ̀ tún já sí?
Ọ̀rọ̀ yìí ti pèsè jẹ́, ó
Baby, thank you very much for bailing me. O ṣé gidigidi gan, ìyàwó mi. To defend me, I really, really appreciate. O ṣé.
Fẹ́mi.
Yes, baby.
Tí mi ò bá gbá bèlè, ta ló fẹ́ gbà?
Ah, nobody. No.
Bí mo dẹ̀ ṣe defend ẹ náà, mo ṣe tèmi fọ́lọ́run ọba ni. Because mo mọ̀ pé ó lè pààyàn in the first place, ó lè pààyàn. But I'm done with this nonsense. Ó tó gẹ́. Mi ò understand. Ṣé ó ní ìkọ̀kọ̀ tó ń wá lára obìnrin tí ó sì lára mi ni? Àbí tí mi ò fi tẹ́ ẹ lọ́rùn? Ṣé ó nígbà kan tó sọ fún mi pé ó yá tí mi ò wà available fún ẹ? Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ọkùnrin ẹ lè jẹyán lénìí, kẹ jẹ́ lọ́la, kẹ jẹ́ lọ́tùnla, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Must you eat chicken and chips? Ṣé dandan ni kẹ jẹ biscuit kẹ lá sweet ni? Ṣọ́ fi ṣe yín ni? I'm done. I can't continue. Because ó ṣe débi pé wọ́n ká ẹ mọ́lé married woman. Ìyàwó oníyàwó nínú ilé ọkọ ẹ̀. You are a shameless man, Fẹ́mi. Ah, ojú gbà mí tì fún ẹ. Imagine pé ìwọ ló wálé tó wá bá ọkùnrin pẹ̀lú mi nínú ilé. How would you feel?
Baby, baby, I'm very, very sorry. Sorry, ìyàwó mi, irú nǹkan báyìí ò tún jẹ́ ṣẹlẹ̀ mọ́. Never ever again, I can promise you that. Jọ̀ọ́, jọ̀ọ́.
Very well. For your own good. Bá ṣe rú ẹ̀ mọ́, orí ló mọ̀ fún ẹ. Because bá ṣe ń lọ lẹ́yìn sí tá bá ti ń délé, òpin ti dé bá ìgbéyàwó èmi àti ẹ̀. I'm done.
No. Ìfẹ́ mi, jọ̀ọ́. Please. Please, my darling, jọ̀ọ́, jọ̀ọ́. Má ṣe báyìí fún mi, jọ̀ọ́. I'm begging you, please.
Mílẹ̀ káyé lè gbà ẹ́ ni. Tiẹ̀ náà ni mò ń ṣe. O ò ní máa jẹ́ fẹ́ mi mọ́. Wàá máa jẹ́ fẹ́ wọn. Wàá máa ṣe bó ṣe wù ẹ́ lọ.
No, mo dúpẹ́, jọ̀ọ́. No, see, kò ní ṣẹlẹ̀ mọ́. Mo dúpẹ́, please, please, jọ̀ọ́. It's never going to happen again, I promise you.
Mr. Fẹ́mi, a ti ṣetán pẹ̀lú bẹ́ẹ̀lì, ẹ lè wá máa lọlé.
Dúpẹ́, jọ̀ọ́.
Ọ̀rọ̀ yìí ti
Thank you.
Mo dúpẹ́.
pèsè jẹ́,
Ah, mo dúpẹ́.
ó pèsè jẹ́,
Mo dúpẹ́.
ọ̀rọ̀ di
Barrister, tẹ́ bá rí àwọn ọlọ́pàá yẹn bọ́n ṣe ń bá mi sọ̀rọ̀.
ìtìjú dórí
At a point, they even challenged me. They accused me that I'm a prime suspect in the death of my wife. How is that possible? Ẹ wo, mo dẹ̀ sure pé bọ̀bọ̀ Fẹ́mi ó ti bribe wọn ni. Yes, there's just corruption in this country everywhere, even at the police station, for that matter.
Mr. Adelaja, ẹ sọ fún mi. Láàrin èmi àti yín nìkan dẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ láàrin yín àti ìyàwó yín lẹ́yìn ìgbà táwọn guys yẹn lọ tán? Because ẹ ní láti sọ fún mi. I need to know the truth.
Ẹ bọ̀, mo ti sọ truth fún yín now. Ẹ ní sùúrù, barrister. Ṣé ìṣe pé ẹ̀yin náà fẹ́ gbà mí gbọ́?
Ẹ kò jẹ́ kí n understand ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹjọ́ ò ní ṣẹjọ́ ẹnìkan má mọ̀ ń dá o.
Ẹ bọ̀, kì í ṣe mi mo pàyàwó mi náà, ṣe bí nǹkan tí èmi ẹ̀yin tẹ́ tún jẹ́ lọ́ọ̀yà mi tí mo explain gbogbo ẹ̀ fún yín, ó yẹ kẹ́ ti understand now.
Please listen to me, sir.
But that's exactly what I'm doing. I've been listening to you all this while. Nǹkan tí mo tiẹ̀ fẹ́ gbọ́n sí lọ́ọ̀yà, kí ló tẹ̀ fi rò pé èmi ni mo máa dédé pa ìyàwó tèmi tí mo love? Fine, ó lè cheat mọ́ gbogbo ẹ̀, but kì í ṣe orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́ now. Ẹ ṣé mi ò ti wá lose case báyìí ìgbà tí ẹ̀yin tí mo pè as my lawyer tẹ́ ti ń conclude báyìí?
Mr. Adelaja, kò rí bẹ́ẹ̀. Bó ṣe rí the case on ground, ẹ ká ìyàwó yín pẹ̀lú ex boyfriend ẹ̀ nínú ilé yín lórí matrimonial bed yín.
Okay. Yes.
Lẹ́yìn yẹn, a tún wá rí pé ìyàwó yín kú with the confirmation that she was killed. Ah, sir, ẹ̀yin lẹ ń bínú o. Ẹ̀yin lẹ ń bínú. Ex ò bínú o. There is no reason fún ex láti pa ìyàwó yín. Ẹ̀yin lẹ ń bínú. Ṣé dẹ̀ rí situation tó wà nílẹ̀ yìí, ọ̀dọ̀ yín ló kọjú sí jù. Yes, I must tell you the truth. Ọ̀dọ̀ yín ló kọjú sí jù. Me, I would just suggest on my legal advice pé ibi àkàkú plead fún manslaughter.
Adélájà, ẹ ká plead fún manslaughter. Cause case tẹ̀ra ń wò lọ́wọ́ yẹpẹrẹ yìí, ó ju bẹ́ẹ̀ ṣe ń rò lọ tá bá déwájú adájọ́. Ẹ ká plead fún manslaughter. That is the only legal advice I can give.
Manslaughter?
Yes.
Èmi kọ́ mo pa.
Ta ló wá pa á?
Orí gúnúgún lè máa jẹ́ kó dàgbà o. Ròókò tó ṣe ajá tó wọlé tẹkùn olóhùn tó gbójú lé.
Ìyá àdúrà tó gbálẹ̀ wọlé tó gbé àlè wá sórí bẹ́ẹ̀ ṣé open this door for me.
Ẹ̀yin ọmọ wọ̀nyí, Ẹ̀yẹ fóun tó dá yangàn. Torí pé lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà yìí hùwà ìbàjẹ́ o.
I will make sure all the bloggers in this one post your picture, post everything.
Àwọn ọmọdé àti máa pa àwọn lé.
Wúrà!
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Ilé ayé ń burú sí i, àpò ń dá sí i, jẹ́ sí.
Cheating religious woman.
Ikú mọ̀ ya jẹ́ sí.
Báwo rí? Àti sí ìlànà wọn máa di celebrity. I will post, I will make sure all the bloggers in this one post your picture, post everything.
Kàkà kẹ́kù máa jẹ́ sèse, a fi ṣàwàdà.
Wúrà! Wúrà!
Ó ní kàkà kẹ́kù máa jẹ́ sèse, a ó fi ṣàwàdà.
Wúrà tó gbà mí ni. Wúrà! Tó dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ gbọ́hùn mi. Wúrà!
Óyá o, óyá, óyá o, óyá, ikú mọ̀ ya jẹ́ sí òye.
Ìyá àdúrà, ìyá àdúrà tó gbálẹ̀ wọlé tó gbé àlè wá sórí bẹ́ẹ̀ ṣẹ́ẹ̀kù open this door for me. Wúrà! Ṣé o gbọ́ mi ni?
Ikú mọ̀ ya
Cheating religious woman. Báwo rí? Báwo rí? Àti sí ìlọrun wọn máa di celebrity.
Ṣàdédé ní sùúrùtù sílẹ̀.
I will make sure all the bloggers in this one post your picture, post everything. Wúrà!
Ni mo yóò tán mo wá wá bẹ́kùnbẹ́kùn.
Wúrà, ṣé o gbọ́ mi ni?
Ó ti wá jájó mi lọ.
Wúrà! Tó dẹ̀ wá bẹ́ẹ̀ yẹn ò dẹ̀ gbọ́hùn mi. Tí wọ́n tó.
Kí la ó ṣe?
Wúrà!
Tá a bá ń sáré ká máa tẹ́, tá a bá wá ti tẹ́ tán, eré ká máa kú ló yẹ ká máa sá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ. Ikú máa wá yá jẹ̀ sí o.
Ìyá àdúrà, ìyá àdúrà tó gbálẹ̀ wọlé tó gbé àlè wá sórí bẹ́ẹ̀ ṣẹ́ẹ̀kù open this door for me.
Ikú yá jẹ̀ sí.
Wúrà! Ṣé o gbọ́ mi ni?
Ikú yá jẹ̀ sí.
Cheating religious woman. Báwo rí?
Ojú tì mí.
Báwo rí? Àti sí ìlọrun wọn máa di.
Má worry, baby mi. Mo máa change school bag ẹ, ṣùgbọ́n ó máa di next time, okay?
Okay.
So èwo ló wá fẹ́, ṣé Spider-Man bag náà ní kí n rà fún ẹ àbí Power Ranger?
Power Ranger.
Mommy will buy it for you, okay?
Okay.
Yes.
Mummy, teacher wa sọ pé ká má wá sí school tí bá ti sanwó.
Má worry, a máa sanwó, okay?
Okay. But mommy, when?
Doesn't mommy always have your back?
Yes, you do.
Aha, trust mommy.
Okay.
Mo máa bá teacher ẹ sọ̀rọ̀.
Okay.
Teacher ò ní pè ẹ́ jáde pé ò sanwó, wọn ò dẹ̀ ní lé ẹ wálé.
Okay?
Okay?
Okay, mommy.
She just killed me.
Please do not smile when you're talking to me. I don't like your smile.
Baka and Alia, Mọ̀mọ́ Baka, Mọ̀mọ́ Alia, kí ló ṣe àwọn méjèèjì?
Hula baloo, H U H U ba lu B A lu L O O O. Hula baloo.
Cafe clash. Cafe clash náà ni CAFE CLASH.
Flossinasification.
It's 3 over 3. I got it right. So I got
CUAF. Gargantua.
Who sleep, yaga go wake am. Gargantua dey allen you go meet am. You no see the shoe, the socks wey she wear. Ara mi bù máa ṣọ, ikú yá jẹ̀sín o, ikú mọ̀ yá jẹ̀sín.
Kàkà kẹ́kù máa jẹ́ sèse, a ó fi ṣàwàdànù. Ó ní kàkà kẹ́kù máa jẹ́ sèse, a ó fi ṣàwàdànù. Óyá o, óyá, óyá o, óyá, ikú mọ̀ ya jẹ́ sí òye. Óyá o, óyá, óyá o, óyá, ikú mọ̀ ya jẹ́ sí òye. Ṣàdédé.